Lọ́rẹ̀ ọba tó dáyé o. Ètò ayé ń bẹ lọ́rẹ̀ ọba tó dáyé. Ilẹ̀kùn àánú wà lọ́dọ̀ rẹ̀, ìwọ ló lè ṣí. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi kí n fanú gbáyé. Kò sí kọ̀rọ̀ tẹ́dọ̀ Ọlọ́run bá lè wà tánú bá dé. Àánú àwárí adábì ìdánni òun kọ́ rárá. Mo ti béèrè fún àánú rẹ̀, jọ̀wọ́ jẹ́ kó yá. Mi ò fẹ́ ká ṣọ́yẹ́ léjìká mi ò kànú tó dé. Dàkún síjú àánú rẹ̀ sọ́dọ̀ ọba tó dáyé o.
Tí mo fẹ́,
Ohun tí mo fẹ́, Olúwa.
mo ṣe mọ́ pẹ́ wá. Ayọ̀ kan ló sọ mí lọ́gà ọ̀rọ̀ mi tọ́pẹ́.
Orúkọ rere bí wúrà ní ìyẹn gan tún tó. Fẹ́ni tó ní ó tó fàárí, èmi tún wá ní. Ọba tó ní mí, mo mọ rírì ẹ̀.